Tó ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá, Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún wa pé Yorùbá Nation is a must. Kò sí tí ó lè dá a dúró, a gbọ́dọ̀ gba orílẹ̀-èdè tiwa ni. Àṣẹ Ọlọ́run ni, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mímọ̀ ṣe wa. Ọlọ́run tó dá ìran Yorùbá, tó sọ pé orílẹ̀-èdè kan rèé, tó fún wa ní èdè kan, tó jẹ́ pé bí àwọn Ìgbómìnà tí wọ́n bá sọ̀rọ̀, tí Àwórì sọ̀rọ̀, tí Ìjẹ̀bú sọ̀rọ̀, tí Àkókó bá sọ̀rọ̀, tí Ìkálẹ̀ sọ̀rọ̀, tí Ìlàjẹ sọ, tí Èkìtì sọ, tí gbogbo wọn dẹ̀ jọ ń gbọ́, tí Ọ̀yọ́ bá sọ tó dẹ̀ jẹ́ pé wọ́n ń gbọ́. Bí ògo ti jẹ́ ti Ọlọ́run, ẹ rí i pé ilẹ̀ Yorùbá a máa dúró. Ògo adúláwọ̀ náà pè wá, ìmọ́lẹ̀ fún gbogbo ìran adúláwọ̀. Ẹ rí i pé lágbára Ọlọ́run, lógo Ọlọ́run, láṣẹ Ọlọ́run, a máa gòkè lọ́bi gíga. Ìmọ́lẹ̀ yẹn dẹ̀ máa tàn fún ayé rí. Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ ní ìlú tí a mọ̀ sí Mọ̀pà, Mọ̀pà àti Mòrò. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ yìí, láàfin kábíyèsí aláyélúwà Ẹ̀lúlù àbí Elúlu of Mọ̀pà land. Wọ́n lẹ́nu oníkan òun ni a ti gbọ́ kàn wá. Àwọn fúnra wọn náà máa sọ orúkọ ara wọn, tí wọ́n dẹ̀ máa sọ díẹ̀ nípa bí ìlú yìí ṣe jẹ́.
Àjókòó. Àjókòó. Àjókòó.
Relief.
Ẹmu adẹ́rẹ̀ orí bàbá.
Ẹ gbé sórí, ẹ gbé sórí.
Ẹmu adẹ́rẹ̀ orí. Okun àti ìjẹ.
Good.
Ògèlè gbẹdẹ pàpà tọ́da.
Tó A wà lọ́dọ̀ kábíyèsí lọ́wọ́lọ́wọ́. Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí o. Tó kábíyèsí, adé á pẹ́ lórí ọba, bàtà pẹ́ lẹ́sẹ̀ ọba, ìrùkẹ̀rẹ̀ á dọkínní, ẹṣin ọba á jókòó pẹ́, igba ọdún ọdún kan fún kábíyèsí o.
Ẹsẹ̀ o.
Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i.
Kábíyèsí o.
Kábíyèsí, gbogbo àgbáyé ni wọ́n ti ń wò yín lọ́wọ́lọ́wọ́. Wọ́n fẹ́ mọ̀ yín. Ẹ bá wa dárúkọ yín àti oyè yín àti orúkọ ìlú yìí àti ìtumọ̀ bí ìlú yìí ṣe ṣàn wá àti nítorí bí orúkọ tí wọ́n ń jẹ́. Ẹ kàn bá wa sọ ní ṣókí.
Ètò
Orúkọ yín ni kẹ́ ẹ kọ́kọ́ bá wa sọ.
Orúkọ tèmi, Ọba Julius Olúfúnṣọ́ Júlẹ̀dó.
Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń gbọ́? Julius Olúfúnṣọ́
Jólẹ̀dó.
Jólẹ̀dó.
Èmi ní olórí gbogbo àwọn lọ́balọ́ba tó wà ní agbègbè yìí.
Ṣeun kábíyèsí.
Agbègbè tí wọ́n sì ní àwọn lọ́balọ́ba mìíràn tí wọ́n jẹ́ pé wọ́n wà ní abẹ́ mi. Headquarter wa ní Kaba. A sì ń ṣèpàdé lóòrèkóòrè. Àwọn wọ̀nyí ní ètò tilẹ̀. Ní ti ètò àìmásí ewu nílẹ̀ kọ̀ọ̀kan, ká sì máa rí ogun láti ìta. Àìmọ̀ tó bá délẹ̀, gbogbo wa ń pera wa lọ́kọ̀ọ̀kan. Ó ní àwọn tí wọ́n máa ń pè ó. Gbogbo wa la pera wa lọ́kọ̀ọ̀kan. Wọ́n mọ ibi tí wọ́n ti dúró, wọ́n ti ṣèpàdé.
Ṣeun kábíyèsí. Ẹ kábíyèsí, ìlú yìí, ṣé lè bá wa sọ bí ìlú yìí ṣe tẹ̀dó síbí? Ṣé lè bá wa sọ díẹ̀ àti pé ibo ni ìlú yìí ti ṣàn wá gan?
Ọmọdé ni mí.
Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Mọ̀pá Elúlu ni èmi ni Elúlu Mọ̀pá.
Bẹ́ẹ̀ ni.
Elúlu yẹn náà ló ń wò yìí. Ó sì jẹ́ orúkọ ńlá fún gbogbo àwọn lọ́balọ́ba tó wà lórí ilẹ̀ Mọ̀pá.
Òye bàbá dé.
Àwọn nǹkan ribiribi kan tóbi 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 tá à ń pè ní ẹdẹ. Tí iṣu bá ti ta tó tóbi, wọ́n lè ti odindi kan bọ́ná. Àwọn àgbẹ̀ ní o.
Bẹ́ẹ̀ni, wọ́n sún jẹ.
Tó bá ti gbé bọ́ná tó yán, Ó máa ń rùn fìrìfìrì, ó máa wà bẹ̀rẹ̀ sí rò pé, ah, ó ti dé mi lẹ́nu. So iṣu ńlá là ń fi bọ náà bì. Kí ẹni tí ò wà lóko, kí báwo ló ṣe lè jíṣu? Ní nǹkan tí ó jẹ. Ṣé ò ní ológun kankan wà máa bọ̀ ẹni tí ebi ń pa, ṣé ó lè jà ní? So alóúnjẹ, a sì ní ibi tí ó ju oúnjẹ yẹn lọ, tí ó fún wa lágbára ju ká kàn sọ pé èmi ni, èmi ni.
Ẹ ṣeun kábíyèsí. Ẹ ṣeun. Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe ní ẹ̀ẹ̀kan nígbà tí àkọ́kọ́ ń sọ̀rọ̀, ẹ rí i pé a dárúkọ pé ìran Yorùbá fẹ́ dúró, a fẹ́ bọ́ lóko ẹrú. Kábíyèsí, kí lẹ rí sílẹ̀? Ṣé ó dùn mọ́ yín nínú? Ṣé ẹ fọwọ́ sí i? Ṣé ẹ ṣetán láti tì wá lẹ́yìn?
Ah, ó ti pẹ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí. Yóò sì àwọn ìgbà tí ó tún pẹ́ tó kó tó ṣẹ. But kò sí, gbogbo àwọn èèyàn wọ́n ti gbọ́. Wọ́n sì ti mọ̀ pé jọ́kan jọ́kan yóò dé. Ètò á sì dé tí yóò fi ṣe é ṣe. A gbọ́dọ̀ sọ̀rọ̀ tán, ṣùgbọ́n a múra sílẹ̀. Nínú pínpín ìlú kọ̀ọ̀kan lágbègbè yìí, nígbà tí a máa ní local government, tá a máa ní ibi tí a ó ti máa pàdé àwa lọ́balọ́ba. Ètò ti yí tó ẹ̀ẹ̀mejì lẹ́nu tó fẹ́ tó 30 ọdún tí mo ti dé. Security ni number one. Báwo ni àwọn èèyàn wa wọn ò ṣe ní kó wa lẹ́rú tá a bá sì ń ṣe àwọn yọ̀bọ̀yọ̀bọ̀ tá à ń ṣe bọ̀ látẹ̀. So ètò wà, mi ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ tán.
Ṣeun kábíyèsí, ẹ tí ẹ ní sọ̀rọ̀ tán kábíyèsí.
Ẹ̀mí sọ̀rọ̀.
Lórí ààbò.
Kábíyèsí, ẹ jẹ́ ká dé níbẹ̀ yẹn. Kábíyèsí, ẹ wá bá wa gbàdúrà fún olóyè Sunday Ìgbòho pé kí Ọlọ́run kó bojú àánú wò, kó bá wa yọ jáde. Àdúrà nìkan la fẹ́, àti ẹ fẹ́ kẹ́ sọ̀rọ̀ rẹpẹtẹ lórí ẹ, ṣáà bá wa ṣàdúrà fún àti àwa tá a wá bílẹ̀ ní, ẹ ṣàdúrà fún wa.
Ẹ ṣeun. Ká tó ṣàdúrà, gbogbo àdúrà lórí òtítọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá ti ní èèyàn ò gbọ́dọ̀ rìn dé títì, òun náà kó má rìn débẹ̀. Ẹni tó bá ti ní kí àdúgbò òun kó má lékè, wàhálà á dé bá. Torí kí iye wọ́n tún sọ̀rọ̀ kan láìpẹ́ yìí. Ìwé ìmọ̀ kì í ṣe ibi tá a wà ní nǹkan bí 50 ọdún la tún wà yìí mọ́. Àwọn ètò ń lọ. Kí n dẹ̀ ṣe gbogbo ẹ̀ la lè sọ tán. Torí kán mọ́ lọ.
Òye bàbá.
Dẹ́bùrú tọ̀sán tòru. Gbogbo wọ̀nyí ló mú ọkàn wa balẹ̀. Pé nígbà tí àwọn Yorùbá ẹgbẹ́ wa tá a mọ̀, tá a finú tán wọn, tá bá ti dé, ó yá o, àwa nìyí. Torí náà, ó ti pẹ́ tá a ti ń dúró de kinní wọ̀nyí. À ń dúró de àsìkò tí yóò fẹsẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n gbogbo wa ti gbọ́ pátápátá báyìí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í ṣe gbogbo wa ló gbọ́. Number two, gbogbo wa ló sì ti fọwọ́ sí.
Ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí.
Bàbá, ó kù kìíní kan gbogbo ẹnu kún wọn. Ibi èsì lè fẹ́ kẹtìgá ní àbílẹ̀ Fúlàní.
Ah, Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ ni.
Ìwé
N tí kábíyèsí sọ nìyẹn o, pé Ilé Ifẹ̀ làwọn ti jáde wá. Òun ni kábíyèsí sọ. Màmá wa ń béè lọ́wọ́ wọn pé wọn ò sọ̀rọ̀ lọ́bẹ̀. Kábíyèsí wa ní Ifẹ̀ làwọn ti wá.
Tẹ̀dó síbí. Ìyẹn ni pé ìran Yorùbá pọ́nbélé ni wọ́n. Bàbá, ẹ fi ẹnu àṣẹ, ẹ fi sọ ọ̀rọ̀ àṣẹ sáyé wa káwa lè máa tẹ̀síwájú.
Tó mo dúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun.
Ṣe rí nǹkan tẹ́ ẹ̀ ṣe yìí, kò tètè hàn sáráyé, ṣùgbọ́n kò sẹ́ni tí ó ní òun ti rí Ọlọ́run lójúkorojú báyìí.
Kò sí.
Ṣùgbọ́n gbogbo nǹkan tó àdúrà tó ń gbọ́ ńkọ́, gbogbo ètò tá à ń ṣe lábẹ́lẹ̀ lórí òtítọ́ ni, torí Ọlọ́run ló dá wa. Ó sì fẹ́ ká gbé ní, a sì fẹ́ dẹrú ẹnì kankan, a sì ní dẹrú ẹnì kankan láíláí. Òun ló mú ètò kó máa yanjú lórí òtítọ́. Àdàbí ní a ò fi ní gbérí nílẹ̀ òkun yìí.
Àdàbí jàjú ògùn. Ẹ ṣé kábíyèsí, àdúpẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ̀ ń wò wá káàkiri, Ọmọlúkà ní orúkọ tí mò ń jẹ́ láìkan sí. Ìlú tí a wà yìí ní Mọ̀pà Mọ̀ró ní ìlú ní Okunland yẹn nípínlẹ̀ Kogi ń bí. Gbogbo ìran Yorùbá pátápátá tó wà ní ìpínlẹ̀ Kogi, ibẹ̀ ni à ń fẹsẹ̀ ń tọ̀ láti ẹ̀kan adẹ̀wà láàfin kábíyèsí aláyélúwà, ọba Elulu of Mọ̀pà, ọba Olúfúnṣọ́, Olúwa ló fúnṣọ́, orúkọ làápọ̀ba aládé, òun lẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Bàbá, Kẹ́mi Ọláògùn o, ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí o, kábíyèsí o. A tún máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé Yorùbá Nation now, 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 orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ká tún tẹ̀síwájú. Ẹ ṣeun.